Ẹ kú déédé ìwòyí o. Ẹ káàbọ̀ o. Ọ̀rọ̀ onílé, ibi tó bá ti bá ní náà la ti ń sọ. Ọ̀rọ̀ onílé. Ṣé ẹ rí àwọn òwe Yorùbá bí wọ́n ṣe pọ̀ tó, bí wọ́n ṣe pọ̀ tó ni ọjọ́ orí òwe wọ̀nyẹn ó yàtọ̀ síra wọn. Àwọn òwe kan wà, wọ́n ti pẹ́ pẹ́ pẹ́, wọ́n ti wà ṣáájú ìgbà àárọ̀. Àwọn òwe kan wà, bẹ́sìndé ni wọ́n. Àwọn òwe báṣedé wà, ìṣetáyé tún ń ṣe ní sáà yẹn á bí òwe. Ẹ̀sìn tuntun tó ṣẹ̀ dé á bí òwe. Lára iṣẹ́ máa ń bí òwe. Lára àwọn òwe tí ó bẹ́sìn dé, òun ni òwe Yorùbá kan tó sọ wípé má kọjá mi olùgbàlà, kì í ṣe orin àkúnlẹ̀kọ. Nínú ìwé orin àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, orin kan wà ńbẹ̀ tó ní má kọjá mi olùgbàlà, gbọ́ àdúrà mi, gbà tí wọ́n bá ń pẹ́ lómi mìíràn, má ṣe kọjá mi. Àwọn Yorùbá wá wòye, wọ́n ní orin yẹn kì í ṣe orin àkúnlẹ̀kọ. Òwe yìí ni mo fẹ́ ṣe atótónu lórí ẹ̀ lónìí, ṣùgbọ́n mo fẹ́ lọ mọ́ ìtàn arábìnrin kan tí ó ń wá bàbá tó bí lọ́mọ lórí ẹ̀rọ ayélujára. Arákùnrin yìí ń wá arábìnrin yìí, ẹni ọdún 52, ó ń wá bàbá rẹ̀ tó bí lọ́mọ wá sáyé yìí lórí ẹ̀rọ ayélujára. Ó ti tó ọjọ́ 3 tí fídíò arábìnrin náà tó ti ṣẹ́yọ, ó ṣẹ́yọ, ó súyọ lórí ẹ̀rọ ayélujára. Arábìnrin yìí, ilé ọkọ ló wà, ó sì ti ṣàbíyamọ, ó ti ní àwọn ọmọ tí wọ́n ti lọ́jọ́ lórí níwọ̀nba. Ó sì ń ṣayé ẹ̀ lọ jẹ́jẹ́jẹ́. Ó wá ní wòlíì kan o ló ríran o sí òun wípé lọ bá ìyá rẹ kó o tẹ̀ nínú wípé àṣírí kan ó wà lọ́wọ́ ìyá rẹ tí ò sọ fún ọ tó ní láti mọ̀. Àṣírí? Wòlíì ní bẹ́ẹ̀ ni, ọwọ́ ìyá rẹ ni àṣírí náà wà. Ó sì lọ bá wípé kó sọ fún ọ o wípé kí ni nǹkan náà tó ń fi pamọ́ fún ọ tí ò jẹ́ kó o mọ̀. Arábìnrin yìí ó sì gbọ́, ó bá ní ìpàdé pẹ̀lú ìyẹ́. Ó sọ nǹkan tí wòlíì sọ fún, ó sọ fún ìyẹ́ wípé ìyá, wòlíì sọ wípé àṣírí kan wà lọ́wọ́ yín tó yẹ kẹ́ ẹ ti sọ fún òun láti ọjọ́ pípẹ́ tẹ́ ẹ sọ fún òun. Irú àṣírí wo ni? Ni ìyá rẹ̀ bá sọ fún wípé lóòótọ́ ni o, àṣírí wà o. Ṣé ìwọ rí bàbá tó ń pè ní bàbá rẹ? Kì í ṣe bàbá yẹn ló bí ẹ o, bàbá yẹn kọ́ ló bí ẹ. Ó lóun wá bí ìyá léèrè wò pé ha, kì í ṣe bàbá ló bí òun, ta wà ní bàbá tòun, ta ló bí òun, ta lẹ bí òun fún ìyá? Ó ní ìyá wá sọ fóun wípé Níyì ni bàbá tó bí òun. Ó lóun wá ní Níyì, níbo ló ń gbé? Ta ló nítọ̀hún? Níbo ló wà? Níyì wo nìyẹn? Ìyá wa sọ fóun wípé Sunday Adégẹyè tí gbogbo èèyàn mọ̀ sí King Sunny Adé, òun ni bàbá tó bí òun. King Sunny Adé, látijọ́ yìí lẹ̀wá jẹ́ kóun ó mọ̀ tóun ń sọ́fà. Bó ṣe sọ nìyẹn o, pé níbo wá ní ilé Níyì? Ìyá rẹ̀ wá sọ fún wípé Oǹdó ni o, Oǹdó Ẹ̀gbin, níbi tí wọ́n ń gbé fìlà méjì sójú ṣẹ̀yẹ, pé bẹ́ẹ̀ ni ilé Níyì tí wọ́n ń sọ yìí. Ó dáa, ìyá, bó ló ṣe wá jẹ́, ibo lẹ gbé rìn kó Níyì o? Ìyá wa ní nígbà tóun wà ní omidan lọ́dọ̀ọ́, àwọn òbí òun wọ́n fẹ́ kóun fẹ́ èèyàn kan, onítọ̀hún sì ti di arúgbó. Òun wá sọ fún wọn pé òun ò lè fẹ́ arúgbó, àti pàápàá ní sáà tí wọ́n ń sọ yìí, ìyá yìí ti lóyún fún Níyì nígbà náà, ṣùgbọ́n kò jẹ́ kí ẹnìkan kan mọ̀. Ó ní wọ́n wá gbé òun lọ fún bàbá arúgbó. Ó sá kúrò ńbẹ̀, ó lọ sí ńgbà tó dẹ̀ wà lọ́dọ̀ bàbá arúgbó fún bíi àmọ́ nígbà náà pàtó, ṣùgbọ́n ó ní gbogbo ìgbà tó ń wà lọ́dọ̀ bàbá arúgbó yẹn, àwọn ò jọ ní nǹkan kan papọ̀. Ojoojúmọ́ ni bàbá yẹn máa ń na òun, àwọn á jàjàjà. Ńgbà tó yá, ó sá kúrò ńbẹ̀, ó lọ sí Oǹdó níbi tó mọ̀ sí ilé àwọn Níyì. Ńgbà tí ó sì débẹ̀, ó bá ìyá kan níta tí ìyá náà ró aṣọ máyà. Ó ní òun sì wá bi ìyá pé ẹ ǹlẹ́ ńlé o, ẹ jọ̀ọ́, òun ń béèrè Níyì. Ó ní ìyá bá sọ wípé à, ó ti lọ sékòó. Ó ní ìyá òun, ìyẹn ni tó ń sọ̀rọ̀ tó ń wá bàbá yìí ni o. Ó ní ìyá òun nígbà yẹn tó wà lọ́dọ̀ ńgbà yẹn tó lọ bèrè Níyì, ó wá ká ọwọ́ méjèèjì mọ́ orí, ló bẹ̀rẹ̀ sí ní sunkún, ṣùgbọ́n kò sọ nǹkan tó ṣẹlẹ̀ fún Níyì. Bóyá ìyá náà ò sì tẹnu nígbà tí ò ti sọ, kò sọ, ìyá náà ò sọ pé mọdé yìí, kí ló dé tó ń sunkún. Ó bá kúrò ńbẹ̀ pé òun ó lọ wọ́gbọ́n dá sí i lẹ́kọ̀ọ́. Ẹ máa wo nǹkan o, ẹni tó ti wà ní 52 ọdún báyìí, tí ẹ mọ̀ pé pẹ́ tí ọgbọ́nkọ́gbọ́n ti pọ̀ láyé yìí, tí nígbà yẹn, láyé ìgbà yẹn, ọmọdé ti gbọ́ngbọ́n pé òun á lọ fọ́ dànù lẹ́kọ̀ọ́ tóun bá dẹ́kọ̀ọ́. Òun àti ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ jẹ́ ọ̀dọ́mọbìnrin tí wọ́n jọ lọ, ńgbà tó ń kọ́ kúrò bẹ́ẹ̀ ló wá sọ fún yẹn pé òun á lọ fọ oyún yẹn dànù tóun bá dẹ́kọ̀ọ́. Ìyẹn ló wá lọ sọ fún ìyá rẹ̀, ìyá ẹni tó fẹ́ fọ oyún dànù, pé màmá, ọmọ yín ó fẹ́ ra kù, ó sì ń ronú àti dọ́gbọ́n báyìí báyìí báyìí. Ìyá bá ní à, ìyẹn ò dáa tó. Àti ìyá àti bàbá wọ́n bá pé bíríkótó, wọ́n pèrò pọ̀, wọ́n bá tì mọ́ bàbá arúgbó pé kó fẹ́ bàbá arúgbó yẹn. Wọ́n bá ti oyún yẹn mọ́ bàbá. Ìyẹn ló bá dé ọ̀dọ̀ bàbá. Nígbà tó sì dé ọ̀dọ̀ bàbá yẹn náà, ọ̀rẹ́ wọn ò wọ̀, ọ̀rẹ́ wọn ò wọ̀. Ìjà yìí náà ni ló bá padà sí ọ̀dọ̀ àwọn òbí ẹ̀. Níbẹ̀ yẹn ló bí ọmọ yẹn sí. Nígbà tó sì bí ọmọ yẹn tán, tó tọmọ bóyá tọmọ já ẹnu ẹ tó já ọmú lẹ́nu ọmọ, ó bá tún mú ìrìn àjò ẹ̀pọ̀n, ó fẹ́ lòmíì, ó bá ọkọ míì lọ.
Ọ̀dọ̀ àwọn ìyá àgbà yẹn ni ọmọ kékeré yẹn gbé tó fi tó bí ọmọ ọdún bíyá 2 3 ni bàbá arúgbó tí ìyá rẹ̀ lòun ò lè fẹ́, tí ìyá sì sọ pé àwọn ò jọ ní nǹkan kan pọ̀. Ẹ mọ̀ dé o, ẹ má fọkàn bá lọ o. Ìyá láwọn ò jọ ní nǹkan kan pọ̀. Bàbá arúgbó yẹn padà lọ sọ́dọ̀ ìyá àgbà, ó lọ mú ọmọ kúrò ńbẹ̀. Ìbéèrè kan wà ńbẹ̀ yẹn pé tó bá jẹ́ pé wọn ò jọ ní nǹkan kan pọ̀, tí bàbá fún rẹ̀ sì mọ̀ pé àwọn ò jọ ní nǹkan kan pọ̀, ó yẹ kó kí nìdí tó fi padà lọ mú ọmọ? Ìyẹn ò yẹ nìkan, ìyẹn ò yé èèyàn kankan. Ẹ má gbàgbé, mo fẹ́ fi ìtàn yìí ṣàlàyé òwe má kọjá mi olùgbàlà pé kì í ṣorin àkúnlẹ̀kọ. Ẹ rí ibi tí òwe náà tó ti wáyé nínú ìtàn yìí. Tẹ́ bá ń gbọ́ lọ, ẹ ṣáà máa gbọ́, ẹ máa gbọ́ lọ. Ọ̀dọ̀ bàbá yẹn ló wá gbé, níbẹ̀ ló ti dàgbà, ibẹ̀ náà ló wà tó fi lọ sílé Haúsá. Ó lọ́kọ, ó bímọ. Ilẹ̀ Haúsá yẹn ni wọ́n gbé títí tí kó tó di wípé wọ́n wá wálé, òun àtọkọ àtọmọ ẹ̀ ló wá ní òun ò lọ sílẹ̀ Haúsá mọ́. Wọ́n bá ń gbé lẹ́kọ̀ọ́, Èkó ni wọ́n ń gbé. Èkó yìí ló wà ní ó ti wá gbọ́ iṣẹ́ wòlíì tí wòlíì wá sọ wípé ìyá rẹ̀ ó fi àṣírí kan pamọ́ fún ọ, lọ tẹ̀ nínú, tó bá tẹ̀ nínú á jẹ́wọ́. Èkó yẹn ló wà tó ti gbọ́ iṣẹ́ yẹn kó tó di wípé wàá pè yẹ pé ìyá ẹ gbọ́, wọ́n ní ẹ ń fi àṣírí pamọ́ fún mi, kí ìyá náà tó wá jẹ́wọ́ fún pé lóòótọ́ ni o, níyì olórin King Sunny Adé òun ni bàbá rẹ̀ o. Ṣe wá mọ́lé ṣẹ́ẹ̀ṣì mọ́bẹ̀? Ó lóun mọ́bẹ̀. Ó bá lọ sí ilé yẹn. Àárín yẹn náà ò yé èèyàn tó, torí ó nígbà tí ìyá òun dé ilé yẹn, wọ́n sọ pé Níyì ò sí nílé. Ìyá kọ ìyá ránṣẹ́ lẹ̀, ó gba fóònù nọ́mbà gateman. Ibi tí mo fi ní àárín yẹn náà ò yé èèyàn tó nìyẹn. Ṣé ilé tí Níyì ń gbé lọ́mọdé, ilé ẹbí wọn, ṣé bẹ́ẹ̀ ló ti di ilé onígéètì, àbí ilé tí Níyì kọ́ lágbà gẹ́gẹ́ bí King Sunny Adé, ṣé bẹ́ẹ̀ ni ìyá lọ? Àárín yẹn náà ò yé èèyàn, ṣùgbọ́n ẹ ṣáà máa fọkàn bá lọ. Ẹ rí ibi tí òwe má kọjá mi olùgbàlà kì í ṣe orin àkúnlẹ̀kọ, ẹ rí ibi tó ti farahàn nínú ìtàn arábìnrin yìí. Nígbà tí ìyá lọ, ìyá bọ̀, ìyá gba nọ́mbà gateman pé ìjọ́ tí bàbá Sunny Adé o tó bá ti wálé, kí gateman ó tẹ òun láago káwọn ọmọ bọ̀. Ní gateman ò ṣáà tẹ ìyá láago. Tí ìyá bá ti pe gateman, kọ̀ náà ló já sí pé wọn wálé àbí kò ṣáà sí pé ẹ máa bọ̀ o, bàbá ti ní òun fẹ́ gbọ́ o, kò sí yẹn ń bẹ̀. Wọ́n rìn, òun àtọmọ lọ, òun àtọkọ lọ, òun ọmọ tó ń wá bàbá rẹ̀, ọmọ ọdún 52 yìí, àti ọmọ bíbí inú tiẹ̀ àti ìyá wọ́n jọ lọ. Níjọ́ tí wọ́n lọ, tí wọ́n sun inú ṣọ́ọ̀ṣì mọ́jú, tí wọ́n padà wálé láàárọ̀. Níjọ́ tí wọ́n lọ, tí wọ́n wà lẹ́nu géètì, tí bàbá Sunny Adé tó gba mọ́tò, tí wọ́n fi mọ́tò gbé wọlé, táwọn sì wà lẹ́nu géètì, tí wọ́n lọ jíṣẹ́ fún pé àlejò ń retí yín níta o, tí bàbá ní òun ò tí fẹ́ rí èèyàn kankan lọ́wọ́ yìí. Gbogbo yẹn ó lọ rẹ́rẹ́rẹ́ kó tó di pé wọ́n rìn rìn rìn, wọ́n dé ọ̀dọ̀ ẹnìkan tí ìyá yẹn tó ti mọ̀ láti kékeré, tí yẹn wá ṣe atọ́kùn wọn, atọ́nà wọn lọ́dọ̀ ẹnìkan tí wọ́n pè ní Bàbá Òṣogbo. Ọjọ́ tí Bàbá Òṣogbo náà sọ pé wọ́n máa ṣọdún kan lóńdó o, ṣùgbọ́n kóun ó tó lè wá, wàá fowó mọ́tò ránṣẹ́ sí òun. Ìjọ tó rówó mọ́tò fi ránṣẹ́, ìjọ tí ò rówó mọ́tò fi ránṣẹ́ tí bàbá ò yọjú, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò rẹ̀ pọ̀, òun nìkan ló lè sọ kó bọ́ sí rẹ́gí.
Ṣùgbọ́n ní ṣókí, èèyàn lè sọ pé ó dààmú sókè sódò, àtòun àti ìyá tó bí, ìyá tó sùn ti Sunny, ìyá tí wọ́n ní ó sùn ti Sunny, àti ọkọ tó fẹ́ tí wọ́n jọ ṣe ayé wọn, tí wọ́n jọ bímọ, tó jọ gbélé Haúsá, tó jọ darí wálé bọ̀ wá sílẹ̀ Yorùbá nílùú Èkó, àti ìyá tó sùn ti Sunny, gbogbo wọn wọ́n jọ ń dààmú káàkiri. Ìgbà míì àmọ́ ọmọ dání, àwọn mẹ́ta, àwọn mẹ́rin wọn, òun nìkan ló lè sọ kó bọ́ sí rẹ́gí, ṣùgbọ́n ó dààmú gan. Ṣùgbọ́n nínú ọ̀pọ̀lọpọ̀ ìdààmú yẹn o, bàbá Òṣogbo yẹn ló máa ń sọ fún, àti bàbá kan tó tún wà ní Oǹdó máa sọ fún pé wọ́n máa ṣe ọdún kan, Sunny máa wá bẹ̀, tó bá wá ní àsìkò yẹn bóyá wà á rí. Wọ́n máa ṣe kinní kan, Sunny á wà ń bẹ, àwọn èèyàn aráyè wọlé. Wọ́n sì ṣerú wọ̀nyẹn náà tí ò jẹ́. Ṣùgbọ́n lọ́jọ́ kan ó wá bọ́ sí ìparí ọdún náà, wá sọ fún pé ṣọ́ọ̀ṣì kan wà nínú ọgbà ilé King Sunny Adé nílùú Oǹdó, pé ní ọjọ́ àìsùn ọdún gbogbo èèyàn máa ráyè wọlé sínú ṣọ́ọ̀ṣì yẹn, wípé tó bá wá pé bàbá Sunny náà máa wà ńbẹ̀, wọ́n máa dáná, gbogbo èèyàn máa jẹun, wọ́n máa ṣe, pé tó bá wá ó ṣeé ṣe kó ní àǹfààní àti rí King Sunny Adé lásìkò yẹn. Ó wá lọ, òun àti ìyá wòlíì kan náà wà ńbẹ̀ náà, tí wọ́n bí wòlíì tí wọ́n jọ lọ látẹ̀kọ́ ni, bí wòlíì tó ń do ni. Arábìnrin nìkan ló lè sọ ìtàn rẹ̀ kó bọ́ sí rẹ́gí. Ṣùgbọ́n ibi tẹ́mi ń lọ ni pé má kọjá mi olùgbàlà kì í ṣe orin àkúnlẹ̀ kan. Mo kàn ń fi ìtàn tiẹ̀, mo fẹ́ fi ṣàlàyé òwe yẹn ni, torí iṣẹ́ òwe lèmi gbé dání. Mi kì í sábà ń tẹnubọ̀ ọ̀rọ̀ ọlọ́rọ̀, máa dáyàn lẹ́bi ẹni jẹ̀bi ẹni jàre, a lè pera wa ṣàkíyèsí. Ńgbà tí ó wá díjọ́ yẹn lóòótọ́ bí wọ́n ṣe sọ, ó ráyè wọnú ọgbà. Ó yàtọ̀ síjọ́ tí wọ́n á kàn wa mọ́tò wọnú ọgbà tán àti gé tán ní àwọn ò lè wọlé o, bàbá ò fẹ́ ríyàn kankan. Ó láǹfààní àti wọnú ọgbà lọ́jọ́ yẹn. Ńgbà tó sì wọnú ọgbà, ilẹ̀ ṣú, ó sùn sínú, ó ní yàrá kan wà ń bẹ̀ lọ. Ṣẹ̀mọ́ ilé Sunny, ilé ńlá ni, ẹni tó bá wọ ọbẹ̀ rí, ilé ńlá ni, ojúlé sì pọ̀ ńbẹ̀, gallery wà ńbẹ̀, gbogbo nǹkan wà ńbẹ̀. Ó ní gallery award tó pọ̀ lọ́rẹ́rẹ́rẹ́, ó wà ńbẹ̀, àti oríṣiríṣi ọgbà tó fẹ̀ ní, ẹni bá débẹ̀ rí. Ó ní àwọn rí yàrá kan tí wọ́n sùn sí, bẹ́ẹ̀dì méjì ló wà nù yàrá yẹn. Bàbá tí wọ́n jọ lọ yẹn ó sùn sí kan, òun àtọmọ ẹ̀ náà wọ́n sùn orí bẹ́ẹ̀dì kan. Nígbà tó yá, wọ́n ní ẹnìkan gbóúnjẹ wá, bóyá ìyàwó bàbá Sunny Adé ni o, bóyá ẹni tó bá wọn ṣiṣẹ́ ni o, òun ló lè rántí ìyẹn ní rẹ́gí. Má kọjá mi olùgbàlà kì í ṣe orin àkúnlẹ̀kọ, ibẹ̀ lèmi ń wa ọkọ̀ àtótónu tèmi lọ. Ẹni bá fẹ́ gbọ́ ìtàn rẹ̀ ní rẹ́gí, ẹnu ẹ̀ ẹ̀ gbọ́ dáadáa. Ó wá ní ìyá yẹn ṣáà gbé oúnjẹ wá. Ìyá bàbá yẹn tiẹ̀, bàbá tán jọ wà níbẹ̀ yẹn tó ṣàtọ́kùn ẹ̀ débẹ̀ yẹn, ó tiẹ̀ tún ṣe ìfihàn síra wọn, bóyá ó sọ pé ọmọ Sunny rèé àbí ó sọ pé ìyàwó bàbá rèé, mi ìrántí àárín yẹn. Wọ́n tiẹ̀ fi hàn, wọ́n fi hàn pé ẹni báyìí báyìí ni, ẹni báyìí báyìí nìyẹn náà wáyé láàrin yẹn. Wọ́n fún lóúnjẹ, ó jẹun, wọ́n fọ́mọ ẹ̀ lóúnjẹ, ó jẹun nínú ọgbà Sunny Adé. Fídíò yẹn ti pé méjì àbí jù bẹ́ẹ̀ lọ, méjì lèmi ti rí. Èyí tèmi kọ́kọ́ rí kò sọ débi pé àwọn jẹun, àwọn sùn, àwọn ṣe nǹkan kan yẹn, kò sọ débẹ̀. Mo wá rí fídíò míì tó ti sọ débi pé ó tiẹ̀ wọnú ọgbà yẹn, pọ̀pà wọnú ọgbà yẹn, ó sùn sínú ọgbà yẹn, ó jẹun nínú ọgbà yẹn. Nígbà tó dẹ̀ di àárọ̀ ọjọ́ kejì, bàbá yẹn ó jí gẹ́gẹ́ bí àgbàlagbà, ó bóyá ó nọsẹ̀ lọ, kò sí ń bẹ̀. Òun àti ọmọ ẹ̀ wá dúró sí bákónì ibi táwọn sùn sí ni. Ó wá ń wo òkèèrè. Ó ní bóun ṣe wo òkè báyìí, òun kàn rí ẹnìkan tó ń rìn bọ̀. Ló ń wá ń sọ fún ẹni tó ń jọ wà ń bẹ̀ pé bàbá Sunny Adé ló ń bọ̀ yẹn o. Ó náà ní bóun lòun ṣe mọ̀, ó ní àṣẹ òun sọ pé ṣe bóun máa ń rí wọn lórí tẹlifíṣàn. Ọmọ òun náà tún béèrè pé bóun lòun ṣe mọ̀, òun ní òun máa ń rí wọn lórí tẹlifíṣàn. Ó ní òun sọ pé bàbá Sunny Adé ló ń bọ̀ yẹn, bàbá Sunny Adé ló ń bọ̀ yẹn. Lọ́rọ̀ kan ṣá, bàbá Sunny Adé yìí ó dọ́dọ̀ wọn. Nígbà tó dé ọ̀dọ̀ wọn, ó sì kí wọn.
Òun àti arábìnrin tó lóun wá bàbá òun yìí, wọ́n jọ dúró, wọ́n ní ìdojúkojú báyìí, wọ́n jọ sọ̀rọ̀. Má kọjá mi olùgbàlà kì í ṣe orin àkúnlẹ̀kọ. Wọ́n jọ dúró, wọ́n jọ sọ̀rọ̀. Ẹ má bínú o, lẹ́nu ijọ́ mẹ́ta yìí máa gbàgbé pé mi ní wo bí tí data yẹn dé kí n tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Mi ì fẹ́ kó tún ṣe mí bẹ́ẹ̀ lé nìyí, mo fẹ́ tètè fi kún. Wọ́n jọ dúró, wọ́n jọ sọ̀rọ̀ o. Nígbà tí wọ́n sì jọ sọ̀rọ̀ tán, bàbá wọlé lọ. Bàbá wọlé lọ síyẹ̀wù ẹ̀. Ẹ̀hẹ́n, ó tiẹ̀ dàbí pé wọ́n ní ara bàbá tí ó mú wọn lọ yẹn tán jọ lọ yẹn, ó sọ wípé òun ni arábìnrin yìí, ó sọ fún bàbá Sunny Adé pé òun ni arábìnrin yìí fẹ́ rí o. Ìyẹn sì dúró, ó kí, wọ́n jọ sọ̀rọ̀ nǹkan kan, ó wọlé lọ lójú ẹ̀. Wọ́n wá bàbá rẹ̀, ó tún fojú kan bàbá rẹ̀, ó kí ọ, ó kí, ó dá ẹ lóhùn, ó gbẹ̀gbẹ́ ẹ wọlé lọ. Ó wá ní àwọn èèyàn kan sọ pé kí nìdí tóun ò fi sọ̀rọ̀. Òun wá sọ wípé nígbà tí wọ́n ti gbé ọ̀rọ̀ lé bàbá Òṣogbo lọ́wọ́ àti bàbá tó ń gbé lóńdó yẹn náà, pé ìgbà tí bàbá Sunny dẹ̀ wá wá, King Sunny Adé tó dọ́dọ̀ àwọn bàbá Òṣogbo yẹn, ó ti jáde, kò sí lọ́dọ̀ wọn. Òun ò sì fẹ́ sọ̀rọ̀ torí pé òun ti wò pé bàbá yẹn ló máa ṣe agbẹnusọ fún òun. Ìgbà tí bàbá máa dẹ̀ fi padà dé, bàbá Sunny Adé tó fẹ́ rí, ó ti wọlé lọ. Ńgbà tó yá, wọn tiẹ̀ wá rẹ́nì kankan mọ́. Ńgbà tó dúró dúró, òun àtọmọ ẹ̀ wọ́n bá jáde, wọ́n bá padà sékòó. Ojú ọ̀nà ni wọ́n wà ní bàbá yẹn wá pè wọ́n pé níbo ló wà, níbo ló wà? Ó wá sọ fún bàbá pé à, ìgbà tí òun dúró dúró, ẹ̀hẹ́n, mo fobì kan ńgbà tí bàbá Sunny Adé rìn dọ́dọ̀ wọn ní bákónì ibi tó gbọ́wọ́ sí níbi tó ń sùn sí yẹn, tí bàbá ti bí ìkan nínú àwọn bàbá méjì yẹn wà ń bẹ̀, ló sọ pé ìwọ ni arábìnrin yìí fẹ́ rí o. Ó ní Sunny wá sọ pé à, àwọn ò ṣe wẹ̀jẹwẹ̀mu lọ́dún yìí, àwọn ò sóúnjẹ, pé kò sí fẹ́fẹ́rìtì ní ọdún yìí, pé ṣó rí i pé kò sí èrò, kò sóúnjẹ nǹkan kan. Ó sì dákẹ́. Ó wá kọjú sọ́mọ ẹ̀, ó wá sọ fún pé wọ́n rò pé oúnjẹ la wá wá, wọ́n rò pé ebi ń pa wá. So nígbà tó ti wá dọ́nà náà wá pé ó wá kúrò ńbẹ̀, wọ́n wá pè lọ́nà pé ńbo ló wọ́, lóun ti padà sékòó. Ńgbà tí wọ́n rò wọ́n ohun rẹ́ nìkan kan, wọ́n rò pé oúnjẹ làwọn wá wá nǹkan kan. Ìyẹn ní ó fojú kan Sunny báyìí, èèyàn wá bàbá òun dẹ̀ fojú kan bàbá yẹn báyìí, ó sì sọ̀rọ̀, ó kí ẹ, kò bẹ́ ẹ jà, kò bínú, kò mọ̀ ẹ́ rí, despite pé kò mọ̀ ẹ́ rí. Ṣe mọ̀ pẹ́ lòmíì tó bá ríyàn tó mọ̀ rí, kì í ṣòṣìṣẹ́ ẹ, kì í ṣara ilé ẹ, kì í ṣe ń tó mọ̀ rí, kì í ṣe ń tó rí rí, ó yẹ kó sọ wípé ta lárábìnrin yìí, kò tún bínú, ó tún kí ẹ, ẹjọ́ sọ̀rọ̀, ó sì wọlé lọ lójú ẹ. Ah, má kọjá mi olùgbàlà, kì í ṣe orin àkúnlẹ̀kọ. Ńgbà tí ó ṣáà lọ sí Èkó, bó tún ṣe ń délé, wọ́n tún pè pé bolo wà, bàbá kejì tún pè pé bolo wà. Ó lóun ti padà sékòó. Ìgbà tí òun ẹnìkankan ò sọ̀rọ̀ nǹkan kan, ó lóun ti padà sékòó. Bàbá yẹn wá tún sọ fún pé lọ sí ibì kan o, Bàrígà, ọ́fíìsì kan wà ńbẹ̀, ọ́fíìsì Sunny ni, ilé kan tó kọ́ fún yẹ ó wà ńbẹ̀, nǹkan kan, ó tún ṣàtọ́kùn ẹ̀. Tó bá débẹ̀, ọmọ òun gangan ó ń gbébẹ̀, ó ń ṣiṣẹ́ pẹ̀lú Sunny Adé. Tó bá débẹ̀, sọ pé láti ọ̀dọ̀ bàbá Òṣogbo, kó o sì sọ fún pé wọ́n lọ́mọ King Sunny Adé. Ó sì lọ́bẹ̀, ó júwe ara ẹ̀, Nígbà tó júwe ara ẹ̀ fún ọmọ bàbá tó ń gbé nílé tapá ibi, ọmọ bàbá wa sọ fún pé lọ sílé tó kọjú sí wa yìí, mọ̀mọ́ kan wà ń bẹ̀, lọ sọ fún nǹkan tó bá wá. Ó wá lọ sọ́dọ̀ mọ̀mọ́ yẹn, ó ṣàlàyé fún màmá yẹn pé ìyá òun tó bí òun, ó sọ wípé bàbá tóun ti mọ̀ ní bàbá láti kékeré kọ́ ló bí òun, King Sunny Adé ló bí òun. Òun sì fẹ́ mọ̀ wọ́n, òun fẹ́ kí wọ́n rí òun kọ́ mọ̀ pé wọ́n ní ọmọ síbì kan. Ó ní ìyá yẹn wá ní fọ́tò màmá rẹ̀ ń kọ́, màmá rẹ̀ tó bí ọ fún Sunny. Ó lóun sọ pé òun ò mú wá. Fọ́tò tiẹ̀ gan ń kọ́? Ó lóun ò mú wá. Ó mọ̀ pé ibi tó ń lọ kì í ṣe Sunny ló fẹ́ lọ rí, wọ́n ní kó lọ jíṣẹ́ sílẹ̀ fún bẹ́ẹ̀ ni. Ṣé bí wàá mú fọ́tò ìyá rẹ̀, bóyá tí Sunny bá rí fọ́tò ìyá ẹ̀, á ní òun rójú ìrí o, á rántí. Tó bá ti rí fọ́tò tiẹ̀ náà, bóyá tó bá wù ẹ́ dáadáa, ó lè ní fọ́tò yìí, mò ń kíyèsí ìjọra kan ò nínú àwòrán yẹn àti àwòrán, bóyá tiẹ̀ bẹ̀rẹ̀ sí rí pé ó dàbí pé ọmọ ìjọun lóòótọ́ àbí nǹkan kan. Gbogbo wọn yẹn kò wáyé, gbogbo wọn yẹn ò wáyé, kò mú fọ́tò lọ. Ìyá sì ní ó dáa o, àwọn ti gbọ́, àwọn á jíṣẹ́ fún. Ìyá wa sọ nǹkan kan fún ìyá ní Sunny Adé kì í sábà wá síbẹ̀ yẹn mọ́, pé ó ti rìtáyà sí Ondo, pé ṣùgbọ́n táwọn bá fẹ́ rí King Sunny Adé, táwọn bá gbọ́ pé ó fẹ́ wá kọrin níbì kan ní ìlú Èkó, àwọn á tètè lọ sí ibi ayẹyẹ yẹn, àwọn á lọ tẹ́lẹ̀ síbẹ̀ dé. Báwọn ṣe ń ríra nìyẹn. Ṣùgbọ́n ká ló mú fọ́tò wá nǹkan kan, àwọn á gbà sílẹ̀. Kò mú fọ́tò lọ. Ìyá yẹn bá tún lọ. Ńgbà tó yá, ó lóun wá pé ìyá yẹn títí títí tí ìyá yẹn kì í gbé fóònù mọ́. Ẹnì bàbá Sunny náà ò pè wọ́n, bàbá Ondo ò pè, bàbá Òṣogbo ò pè. Ó lóun wá bínú, ó bínú delete nọ́mbà yẹn. Ẹ máa wò ó, má kọjá mi olùgbàlà kì í ṣe orin àkúnlẹ̀kọ. Ẹ jọ, tó bá jẹ́ yín ni arábìnrin yìí, kí ìyá yín sọ fún yín pé kì í ṣe ẹni tẹ́ ẹ mọ̀ ní bàbá ló bí yín, ẹni báyìí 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 ló bí yín, tí kìtì ẹ̀ tún ṣe ẹni tó bojú pàápàá, ẹni tí gbogbo ayé mọ̀, tí ò kò sọ ní ìṣẹ́ni téèyàn wá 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 bẹ́yẹn, kí wọ́n tó rí ẹni tá sọ pé ọmọ Ondo ni, ọ́fíìsì ẹ̀ wá ń Bàrígà, ó ní company kan síbí báyìí, ó ní radio station kan síbẹ̀ yẹn, òun ló ní business báyìí. Ìyá mọ̀ pé òṣì ní jẹ́ ta ní mọ̀ rí owó ní jẹ́ mo bá ọ tán nínú àwọn èèyàn tó lórúkọ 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 lórúkọ, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Wọ́n á rí ààfin ọba kan téèyàn lè, kódà ààfin Òṣèmàwé wà ń bẹ̀, wọ́n á rí ààfin ọba kan téèyàn lè rárí wọ̀ pé bàbá, mo mọ̀ pé Sunny Adé á gbọ́rọ̀ sí yín lẹ́nu, báyìí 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 nìtàn ṣe jẹ́ nǹkan kan, ẹ ràn mí lọ́wọ́, mo fẹ́ mọ̀. Ọ̀rọ̀ wá dọ̀rọ̀ orí íńtánẹ́ẹ̀tì. Bàbá rẹ̀ tó ń wá, ó ti rí, ó sì kódà nígbà tó dẹ́kọ̀ọ́ yẹn, nígbà tó lọ tó sùn mọ́jú yẹn tó dẹ́kọ̀ọ́, mo rò pé bàbá Òṣogbo yẹn ó wá padà ní àǹfààní àti jókòó tí Sunny Adé, wọ́n jọ sọ̀rọ̀. Bàbá Òṣogbo yẹn wá pé, ó wá pé, ó wá níbo ló wà wálé, òun ti dẹ́kọ̀ọ́. Bàbá Òṣogbo wá tún sọ pé bàbá ẹ fẹ́ bá ẹ sọ̀rọ̀. Ó wá gbé fóònù fún King Sunny Adé. King Sunny Adé wá kí, ó gbàdúrà fún, ó sọ bẹ́ẹ̀, ó ló kí òun, ó gbàdúrà fún òun. Ó sọ wípé létà gbogbo ìgbà yẹn náà ó sọ pé bàbá, ṣe é rántí obìnrin kan tó ń jẹ́ orúkọ tí ìyá rẹ̀ bá ń jẹ́ bí Síkírá ni, bí Sàláwà ni? Ṣe é rántí obìnrin kan tó ń jẹ́ orúkọ báyìí báyìí báyìí, tó wà níbí báyìí báyìí báyìí, nílùú báyìí báyìí báyìí, lásìkò báyìí báyìí báyìí? Bóyá bàbá yẹn á lóun rántí o, bí ó lóun rántí ni pé tẹ́ bá rántí ó dáa. Ó sọ fún mi pé òun ẹ̀yin lòun bí mi fún. O ti ní àǹfààní láti sọ. Kódà níjọ́ tó fojú kan sọ níyẹn, ó yẹ kí ẹ̀jẹ̀ rú ẹ sókè, kó jẹ́ pé bí ẹsẹ̀ bàtà mẹ́fà kí Sunny tó dọ́dọ̀ ẹ, Ṣe ló yẹ kó rọ́ lu, kó gbámú pé bàbá wọn lẹ́yìn lẹ bí mi, bàbá wọn lẹ́yìn lẹ bí mi, bàbá wọn lẹ́yìn lẹ bí mi, màmá mi bí orúkọ báyìí báyìí ló ń jẹ́, bí báyìí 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 ló wà, wọ́n lẹ́yìn lẹ bí mi. Bí gbéraga ni o, bí complex ni o, bí o àǹfààní yẹn ó fò ọ̀rù. Bàbá yẹn pè ẹ́ lórí fóònù, ó bá Sunny Adé sọ̀rọ̀, àǹfààní yẹn fò ẹrù, ọ̀rọ̀ wá dọ̀rọ̀ orí social media. Nínú gbogbo ìtàn tẹ́sí pa, ìyá yẹn ò sọ wípé òun rí Sunny sọ fún pé òun lóyún fún, kábà sọ wípé ó kọ oyún. Títí títí di àárọ̀ yìí, kò síbi tí ìyá rẹ̀ sọ pé Sunny o, òun lóyún fún ẹ o, kò sí. Nítorí náà, ẹni tẹ́ ẹ sọ fún tí ò mọ̀ pé wọ́n lóyún fóun, ìyá rẹ̀ náà ó sọ pé ibi eré ni wọ́n ti pàdé. Àmọ́ bóyá alẹ́ ọjọ́ yẹn náà ni gbogbo ọ̀rọ̀ yìí ló ṣẹlẹ̀, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọkùnrin ló ń rin irú rìn bẹ́ẹ̀. Tí ò bá dẹ̀ ti wá láàrin oṣù mélòó kan pé òun lóyún fún ẹ, ah, mélòó mélòó òṣèré, oh my God, olórin. Ìtàn yìí ti pẹ́. Nínú fídíò kejì yẹn, wọ́n sì flash ojú ìyá ẹ̀ náà, tó jẹ́ pé ah, ewé máa kóyàn pọ̀ ewé. Àwọn àgbàlagbà wọn ní kò sẹ́ni tí ń mórí ọlọ́lá lágbìgbò. Ìgbà ọ̀dọ́ ó máa ń kó gbogbo èèyàn pọ̀. Tẹ bá wá ń lọ, water wa máa fine level ẹ̀, a máa fine level ẹ̀, a máa fine level ẹ̀. Tó bá ti dọjọ́ alẹ́ náà, ọjọ́ alẹ́ náà máa tún kó èèyàn pọ̀, torí pé ẹni tó fò lókè á ti retire, ṣùgbọ́n ọjọ́ alẹ́ gan-an bíi máa tún kó èèyàn pọ̀. Ó lè kó ẹni tí, pàápàá jùlọ àwọn tí wọ́n bá rí jájẹ, á tún kó oríṣiríṣi èèyàn papọ̀ lọ́jọ́ alẹ́. Ṣùgbọ́n fọ́tò tí wọ́n ń flash yẹn, ojú yẹn kò lọ́ràá mọ́, kì í ṣojú. Ó ṣeé ṣe kí a lè sọ, ó ṣeé ṣe kí ẹni yẹn rántí, ó sì ṣeé ṣe kẹ́ni yẹn má tiẹ̀ lè rántí mọ́ rárá rárá, tó lójú yẹn ò lè po bọ́ rárá rárá, tàfi ní àṣùwé bá ọjọ́ yẹn rèé. Ṣùgbọ́n obìnrin yẹn ó ti rí àǹfààní láti sọ ohun tó bá wá fún ẹni tí wọ́n tó fẹ̀sùn kàn yìí, bóyá ẹ̀sùn ní ká pé àmọ́ èyí ẹni. Ìkejì ni pé níjọ́ tó wá sùn sílé Sunny Adé gangan gan yẹn, ìyá yẹn wà nílùú Oǹdó, wọ́n jọ dé ìlú Oǹdó ni. Ẹ rí bí mo ṣe ń làágùn, AC ò bá mi lára mu, mọ́tò ò sì rìn, orí inú hold up ni mo wà. Ìyá yẹn wọ́n jọ délùú Oǹdó ni, wọ́n jọ délùú Oǹdó. Wọ́n wá ní ìyá yẹn òun dúró síbì kan, ó sùn. Bàbá tẹ́ ẹ mọ̀ tó fẹ́ ràn yín lọ́wọ́ àti ìwọ ọmọ tí bàbá ò tiẹ̀ mọ̀ pé wọ́n lóyún rẹ̀ lẹ wá lọ. Ọ̀rọ̀ yẹn gan pàápàá tá a bá ní ká wò, kì í ṣe ọ̀rọ̀ ìwọ àti Sunny. Àǹtí madam tẹ́ ń wá daddy, ọ̀rọ̀ yẹn kì í ṣọ̀rọ̀ ìwọ àti Sunny nígbà tí ìyá rẹ̀ ṣì ń bẹ láyé. Àwọn méjèèjì gangan lọ lọ́rọ̀ tí wọ́n mọra wọn, tí wọ́n pàdé. Tó bá wá rán sọ̀rọ̀ yẹn tán ni bàbá yẹn wá ní nbo lọmọ náà wá wà báyìí, kọ́rọ̀ tó wá kàn ọ́. The only thing tọ́rọ̀ fi lè bẹ̀rẹ̀ látọ̀dọ̀ rẹ ni pé ká ní ìyá yẹn ò sí mọ́. Tí ìyá yẹn ò bá dẹ̀ sí mọ́ náà, á ní àwọn ẹ̀rí kan pé màmá mi sọ fún mi pé èmi àtọ̀rẹ́ mi kan báyìí, ọ̀rẹ́ mi yẹn ìlú báyìí ló wà, ọmọ báyìí. Even tọ́rẹ́ yẹn ò bá tún sí mọ́, bóyá àwọn ọmọ ìyá lè sọ pé wọ́n pàtàn yẹn létí àwọn rí. Á láwọn nǹkan tá kọ́ra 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 kọ́ra. Ṣùgbọ́n ibi tẹ́mi fẹ́ kí gbogbo wa fi kọ́gbọ́n bẹ̀ ni wípé má kọjá mi olùgbàlà kì í ṣe orin àkúnlẹ̀kọ. Ẹ wo ìrìn àjò obìnrin yẹn, ẹ wo bó ṣe dààmú dààmú dààmú, ẹ wá wo bó tún ṣe ní àǹfààní láti fojú rinjú pẹ̀lú Sunny Adé, ó sì ó kú ẹnu, kò sọ̀rọ̀ jáde. Ẹ tún wá wo bó ṣe láǹfààní pé Sunny Adé tún wá bá sọ̀rọ̀ lórí fóònù. Ńgbà tó tún bá sọ̀rọ̀ lórí fóònù, ó tún kú ẹnu, kò lè sọ̀rọ̀, torí pé ìgbéraga wà nù ọkàn ẹ̀ pé ẹ ká má rò pé owó lòun wá wá, ká má rò pé torí ọlá àbí torí òkìkí ni. Ìgbéraga nìyẹn. Nǹkan tó wá wá ló wá wá, n tó wá wá òun náà ló wá wá. O fẹ́ mọ orísun ẹ̀, o fẹ́ mọ bàbá rẹ̀. And ọ̀rọ̀ tá à ń sọ yìí, ibi ìtàn sí ni.
Ìyá rẹ̀ ló sì pìtàn fún ọ. Tí wọ́n bá ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ tí ò bá rí bẹ́ẹ̀ ńkọ́? Torí àǹtí, madam, bàbá tó wò yín dàgbà, ẹ ti ń pè ní bàbá yẹn. Ah, Yorùbá ní òǹbí ni kò tó òun wo ni. Bàbá yẹn, bàbá arúgbó yẹn, ẹ ti ń pè bẹ́ẹ̀. Bàbá rẹ ni tó lọ mú ọ ní kékeré, ọ̀dọ̀ ẹ̀ ló gbé dàgbà, ọ̀dọ̀ ẹ̀ ló ti ṣe ìyàwó. Bàbá rẹ ni láéláé. Kódà kí wọ́n ṣàyẹ̀wò jẹ́ kó jọ́mọ Sunny, bàbá tó ní láti máa fi ohùn àpọ́nlé, ohùn ọ̀wọ̀ pè ní títí láéláé, bàbá rẹ ni. O lè wá máa tó bá di pé wá bàbá rẹ gangan gan rí, yálà ó jẹ́ Sunny Adé àbótú jẹ́ lòmíì, o lè wá máa là á fún ẹni tí ò bá tó bá mọ bàbá méjèèjì, kó lè mọ bàbá tó ń sọ. Kódà ẹni tí ò bá mọ bàbá méjèèjì wá fẹ́ rí fásì bàbá tó wọ ẹ̀ wá sí ní bàbá mi. Ṣùgbọ́n ẹni tó bá mọ bàbá méjèèjì pé bàbá rẹ̀ ti pé méjì, ó lè máa là pé bàbá mi tó wò mí, bàbá ìpẹ̀tù, bàbá, ó lè máa là á. Èmi ò fi bẹ́ẹ̀ fẹ́ràn bẹ́ẹ̀ ẹnu tẹ́ fi ń pe bàbá tó wò yín dàgbà yẹn. Ẹ wá ń pè bí bàbá àjòjì, pé ibi tó nímọ̀ ló ṣe mọ́, ibi tí bàbá yẹn nímọ̀ ló ṣe mọ́, pé ẹ èèyàn lọ school bọ̀, kì í ṣe ohun ìbá lọ school ká ní Sunny ti wọ́n ti jẹ́ kó mọ̀ pé Sunny ni bàbá òun. Kì í ṣe pé òun ò lọ school, but kéèyàn kàn ṣe bí ọmọ ọ̀dọ̀, wọ́n mú un lọ gbé lọ́dọ̀ èèyàn kan, òun kàn ń sìn, òun kàn ń ṣe bẹ́ẹ̀ ni. Èdè èèyàn bá gbé lọ́dọ̀ bàbá èèyàn náà, èèyàn máa ń sìn, èèyàn ń sìn. Mo rí arákùnrin kan lánàá, òun àtọmọ ẹ̀, ọmọbìnrin ọdún 9, wọ́n jọ lọ sí mechanic workshop. Ó ti ń fojú ẹ̀ mọ́ iṣẹ́ tó bàbá yẹn ń ṣe tó fi ń bọ́ wọn nìyẹn, wọ́n jọ ń ṣe. Tí bàbá èèyàn bá jẹ́ àgbẹ̀, èèyàn á sìn lóko náà. Tí bàbá èèyàn bá jẹ́ oníṣòwò, èèyàn á sìn lóko. Àfi bàbá rẹ̀ bá jẹ́ àgbẹ̀ aládàá-ńlá, aládàá-ńlá tí ò nílò ọwọ́ tí kódà àwọn àgbẹ̀ aládàá-ńlá gan, ọmọ wọn náà máa ń mojú business side of it àti máa ṣe lead àwọn òṣìṣẹ́, ẹgbẹ̀lẹ́gbẹ̀ òṣìṣẹ́ tó wà ń bẹ̀. Tí bàbá bá rè bí àgbà ń rè, ẹ máa fẹnu àpọ́nlé pé bàbá tìbí yẹn, káyé má bàa rò wípé ẹ̀ ìyá yín, ìyá ìyá ó mọ̀ pé ọmọ rẹ̀ ti lóyún fún níyì kan, ẹ mọ̀, ẹ wá tì wọ́n bàbá arúgbó, bóyá torí pé bàbá arúgbó yẹn náà desperate nígbà yẹn, àwọn èèyàn náà kíyèsí ìyẹn. Ìyá tó tún bí yín náà, ojú agbo ló ti pàdé Sunny Adé, kò tún wá sòótọ́ fún yín, èèyàn á tún kíyèsí yẹn náà. Ẹ̀yin náà tún wá ń fi ẹnu bí ẹnu tí ò lápọ́nlé pé bàbá tó wò yín. Àǹtí, madam, ẹ tún fẹnu tí ò ní àpọ́nlé, ẹ tún fi pé bàbá tó wò yín. Ẹni bá dẹ̀ ń gbọ́ ìtàn yẹn yàn ní social media tí ò wá fi làákàyè gbọ́, á máa wò pé ẹ bíi pé bóyá Sunny Adé ó ti ṣe nǹkan tó kù díẹ̀ káàtó. Ẹ ti kò bọ́ wọn sọ fún pọ́n lóyún, wọn lóyún yín fún un, ẹ sì ti fojú kàn ó, kí yín bí èèyàn. Kódà ó tún gbà láti bá yín sọ̀rọ̀ lórí fóònù bí èèyàn rẹ̀, ẹ sì sọ̀rọ̀, ẹ fẹ́ kẹ́lòmíì bá yín sọ. Àwọn kan máa rò pé tí ó bá tí kíní yẹn bá dá lójú, ìyá ẹ̀yìn á yọjú, pé tó bá tásìkò tí kíní yẹn bá dá lójú, ìyá yẹn gangan ló máa yọjú, ìyá yẹn gangan ló máa sọ̀rọ̀. Ìyá yẹn, fídíò tẹ́ ń ṣe, ìyá yẹn gangan ló yẹ kó ṣe, kí ìyá yẹn ló yẹ kó sọ̀rọ̀. Bóyá tí Sunny bá rí ojú ìyá yẹn, Sunny á dá mọ̀ pé lóòótọ́ mo rójú ìrí àbí lóòótọ́ mi ò rójú ìrí. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ náà, àǹtí, ilẹ̀ ń sọ wípé ẹ bóyá àbí nǹkan kan wọ́n sọ pé orúkọ èèyàn kan àbí nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ń sọ náà lẹ́ ń sọ bí ẹni tí ò dá lójú, tí ẹni tí ò ṣúọ̀ pé wọ́n ṣàdárúkọ ẹnìkan, mo ti gbàgbé ẹ̀, wọ́n dárúkọ ibìkan, bóyá kinní kan náà pé àbí nǹkan, gbogbo yẹn ó hàn nínú ọ̀rọ̀ yín. Nítorí náà, àwọn tẹ́ lọ báyà kan máa rò pé tó bá dà yẹn lójú, ìyá yẹn ló yẹ kó wá ọ̀nà lọ́nà kọ̀nà. Bó ṣe pé ọba alálọ́ba ni o nínú ilẹ̀ Yorùbá yẹn, wọ́n á rí ọba tó lè pè bó ṣe wù kó há tó, wọ́n á rí àgbàlagbà kan tẹ́ bá wádìí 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 tọ́rọ̀ yẹn tí ò ní wá sí social media, wọ́n á rí bẹ́ẹ̀ ṣe lè kan Sunny lára. Lẹ́yìn ìgbà náà, bó ṣe pé àwọn aráalé tiyín gan, àwọn èèyàn ńlá níran tiyín náà, bó ṣe ìran màmá yín, wọ́n á rí tẹ́yìn màmá yẹn ò bá tiẹ̀ ní leverage pé class ti yàtọ̀, class ti so jìnnà síra, wọ́n á rí èèyàn kan ní family tiyín náà tí màmá yín lè lọ bá, tó kàwé, tó jọ́ lọ́làjú, tá lè tọ́ yín sọ́nà pé ẹ rìn báyìí, ẹ ṣe báyìí, mo mọ èèyàn kan tó mọ Sunny báyìí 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 báyìí, kó tó di ọ̀rọ̀ social media rárá, kó tó di yẹn. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ Ní ìhà ẹni tó ń wá bàbá ẹ̀, ọgbọ́n tá a rí kọ́ ń bẹ̀, òun náà ni wípé má kọjá mi olùgbàlà kì í ṣe orin àkúnlẹ̀kọ. Nǹkan tí èèyàn bá fẹ́ ṣe ni èèyàn máa ń fọkàn sí. Èèyàn kì í wo bóyá nǹkan tẹ́nìyẹn ò tí ì rò, tí ò tí ì sọ jáde, má bàa rò ó pé bóyá wọ́n rò pé oúnjẹ làwa wá. Ìwọ ló ń bá a rò ó, kò sọ bẹ́ẹ̀, má bàa rò ó. Èèyàn gbọ́dọ̀ mọ focus nǹkan tó nǹkan dream èèyàn lèèyàn máa ń focus. What's your focus? Your focus is to reconnect with your dad, and on sighting your dad, you just give him a tight hug and begin to scream, tí wọ́n á fi mọ̀ pé ó dàbí pé ẹni yìí ó mì ní business. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ ní ìhà tí King Sunny Adé. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé tí ẹ bá fẹ́ máa ṣe, ẹ fẹ́ hàn lórí ètò rédíò àbí tẹlifíṣàn, àbí ẹ jókòó fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú akọ̀ròyìn àbí àwọn elétò orí rédíò kankan láti sáà yìí lọ, ọ̀rọ̀ obìnrin yìí á máa jẹyọ ń bẹ̀. Àfi tó bá yẹ pé ẹni tó fẹ́ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún yín yẹn kò gbọ́ ìtàn yìí, tí wọ́n bá ti ń gbọ́, á máa jẹ nínú àwọn ìbéèrè tí wọ́n á bi yín, kí lẹ́ẹ̀ máa fi dáhùn. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́. Ẹ gbé yẹ̀wò. Àgbàlagbà ní bó bá kọjú sí ni à ń ta, bó bá kẹ̀yìn sí ni títa náà ni, bó bá sì ku èèyàn nìkan, èèyàn á tún èrò ara rẹ̀ pa. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí mélòó mélòó àwọn èèyàn tó jẹ́ pé bàbá tí wọ́n rò pé ó bí wọn, òun kọ́ ló bí wọn. Ṣùgbọ́n tí wọn bá ti mọ̀, tọ́rọ̀ yẹn ò bá ti jáde, á wà bẹ́ẹ̀. Ńgbà tó sì ti jáde ní ìsìn ìyẹn 20 ọdún, ẹ wò láti jọ́ yẹn báyìí, láti ọdún 52, wọn ò sọ fún yín, ẹ̀yin náà ò mọ̀, ẹ gbọ́, ẹ lè rò pé irú eléyìí kan lè súyọ. Bó sì tún ṣe súyọ yìí náà, bẹ́ẹ̀ bá tún ṣe handle ẹ̀, bẹ́ẹ̀ bá ṣe fèsì sí ń tẹ́ bá ṣe lórí ẹ̀, n tó túmọ̀ sí ń tẹ́ ìgbésẹ̀ tẹ́ tún gbé lórí ẹ̀ báyìí, n tó tún túmọ̀ sí, ẹ̀ túmọ̀ gbàtà tún jẹyọ, bóyá ó tún di 50 ọdún míì, bóyá ó tún di 20 ọdún míì. Nítorí náà ńgbà tó àmọ́ Ọlọ́run àti àwọn àtẹ̀yìn, Ọlọ́run akọ̀yìn mọ̀ ṣe, ṣùgbọ́n àwa ti di ọgbọ́n mú bẹ̀ yìí pé má kọjá mi olùgbàlà, ìṣòro àkúnlẹ̀ kan. Àwọn ẹ̀yin ọ̀dọ́mọdé ọkùnrin náà tẹ́ ń ṣe fòkìfòkìfòkì káàkiri, ẹ pàdé èèyàn lójú ijó, bí àkúdàáyà ni, bókú ni, bí bàbí wọ̀ta ni, ẹ mọ̀, ó ti di wípé ọmọ ìfàìn lẹ́yìn pàtí ó di orí bẹ́ẹ̀dì. Ẹ kíyèsára, ìyẹn 20 ọdún a máa jóni lọ́wọ́ fẹ́lífẹ́lí fẹ́lífẹ́lí ni o. Eérú ọdún 3, ta ló mọ̀ pé eérú ọdún 3 ṣì lè jó ènìyàn lọ́wọ́? Béèrè orí Jòhánù. Tẹ́tẹ́. Ẹ̀yin ọ̀dọ́, ẹ kíyèsára. Kí wá tiẹ̀ tún ṣàwọn ọ̀dọ́ nìkan, àgbàlagbà míì ó níyàwó ńlé o, a máa ṣe bí orin bàbá yìí náà ni, yami yami yami, a máa ṣe yami yami káàkiri. Ẹ̀ṣọ́ yami yami ń ṣe, torí ibi tẹ́ ẹ yami dé, ẹ mọ̀ bóyá a tún padà bẹ́yìn yọ o. Ó lè bẹ́yìn yọ lọ́nà tá a báyàn lórúkọ jẹ́, ó lè bẹ́yìn yọ lọ́nà tá a dé dí ọ̀nà àánú mọ́ ọmọ èèyàn níbòmíì. Ẹ̀yìn lè mọ ibi tó ti lè bẹ́yìn yọ. Ó lè bẹ́yìn yọ lọ́dọ̀ dókítà tẹ tó máa ní láti gún yín lábẹ́rẹ́. Ẹ mọ̀, okun láyé yìí, kò sẹ́ni tó lè wẹ̀ já. Ní ìhà tóbìnrin yẹn, ìyá tí mọ̀mọ́ rẹ̀ ni pé ọmọbìnrin náà, bí tó ti ń káàkiri, ṣọ́ra. Tó bá ti jáfara, ibi tó yẹ kó o fi bà, kó o tètè fi bà kíákíá. Irú ìyá tó bá ń lé yẹn wá ti kígbe pé olóyún fún Sọ̀ní. Irú ìyá yẹn báyìí, bóyá òun náà sọ lójú ọmọ ẹ, bí ìyá yẹn ò bá tiẹ̀ sí láyé wọn, á lè sọ pé màmá òun sọ bẹ́ẹ̀ pé ọmọ náà wá bí lọ́jọ́ náà, orúkọ báyìí báyìí ló ń jẹ́, ṣùgbọ́n ó sọ fẹ́ nìyẹn. Ẹ̀yin ìyá náà, ẹ mú ọmọ yín nígbà tó ti sọ fún yín pé òun ti lóyún yẹn, ṣe ló yẹ kí àwọn ìyá ìyá là ń sọ, ìyá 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 tọmọ yín wálé sọ pé òun lóyún, ṣe ló yẹ kẹ́ ẹ múra ìtẹ́ fi lọ tì mọ́ bàbá. Àmọ́ ń tẹ́ gbà lọ́wọ́ bàbá, àwọn ìyá ilé, àmọ́ ń tán gbà lọ́wọ́ bàbá tó fi wá gbé ọmọ àtọyún tán tì mọ́ ẹni ẹlẹ́ni. Ṣe ló yẹ kẹ́ ẹ múra, kẹ́ ẹ mọ́nà ìbẹ̀kùn, kẹ́ ní ó yá padà nìṣó ń bẹ̀.
Ńgbà tó ń débẹ̀ tó kú ẹnu tí ó sọ̀rọ̀, kẹ́ lọ́ba sọ pé ọmọ wa lòun lóyún fún ọmọ yín, kẹ́ ẹ fà bí gbó bá fa gbùrùgbùrù àfàgbó, wọn á ti yanjú ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́. Ẹ mú ẹ lọ tì mẹ́lòmí. Èyí ìyá náà ó fọmọ yẹn lẹ̀, kò tiẹ̀ wẹ̀yìn wò, ó bọ́kọ lọ. Ọmọ yẹn ní àwọn ò ríra fún ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pọ̀ ọdún tó fi lọlẹ̀ Haúsá tó fi dé, wọn tiẹ̀ ríra mọ́ lẹ́yìn tó ti lọ padà já, tó ti padà kúrò lọ́dọ̀ bàbá arúgbó tó lọ bímọ sọ́dọ̀ yẹn. Wọn padà ríra mọ́, kò wẹ̀yìn ọmọ yẹn wò mọ́. Ńgbà tọmọ yẹn tilẹ̀ Haúsá dé náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí wá tún jọ ń ṣe díẹ̀díẹ̀. Ẹ́ ìwọ àǹtí náà, ó tún ní gbogbo àǹfààní yẹn, ò sọ ẹ̀dùn ọkàn rẹ. Bí gbéraga ni o, bí ìtìjú ni o, àmọ́ ọ̀rọ̀ wá ọ̀rọ̀ tó yẹ kó o sọ ńgbà tó ti rẹ́ni yẹn lójúkorojú, wá ń sọ lórí social media. Ẹ̀yin ọkùnrin náà, ẹ fi ẹmú ti yín bẹ̀. Ẹ̀yin ọmọ ọ̀dọ́, ẹmú ti yín bẹ̀. Ẹ̀yin ìyá tọmọ yín bá gbóyún wálé, ẹmú ti yín bẹ̀. Ẹ̀yin ọmọ tẹ̀ wá bàbá yín, tẹ̀ bá rí ẹni tó lè ṣàtọ́kùn yín, ẹmú ti yín bẹ̀. Ẹ fojú kan bàbá yín, ẹ tún wálé, ẹ ti gbọ́rọ̀ lẹ́ni kankan lọ́wọ́. Ṣẹ́ni tẹ́ gbọ́rọ̀ lé lọ́wọ́, bàbá Òṣogbo àbí bàbá Oǹdó tẹ́ gbọ́rọ̀ lé lọ, ṣé òun ló wá bàbá rẹ̀? Ṣé bí wọ́n lọ wá bàbá rẹ̀? Ó sì ti rí ní tó fẹ́ ṣe fún wọn ni pé kó o fojú kan bàbá rẹ̀, ó sì fojú kan. Nígbà tó fojú kan bàbá ẹ̀ tán, o wá sọ̀rọ̀, wá tún ní kan bẹ́ẹ̀ sọ. Ṣáwọn náà wá bàbá wọn ni? A tún mọ pàdé o. Kọjá mi olùgbàlà, ìṣòro àkúnlẹ̀kọ́ o. Ibi tó yẹ ká ti sọ̀rọ̀, Ọlọ́run ràn wá lọ́wọ́ ká lè sọ̀rọ̀. Ibi tó sì yẹ ká ti dákẹ́, Ọlọ́run ràn wá lọ́wọ́ kó jẹ́ á lè dákẹ́. Ẹ ṣeun o, a tún máa pàdé.